Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò yé o, kò yé rárá. Ẹ bá a ṣe ní àwọn àáfàá mùsùlùmí alákatakítí tẹnu ọ̀ka wọn, tó jẹ́ wípé àwọn yẹn dúró nídùú wípé àfi kán mú ọmọ Yorùbá wálẹ̀, àfi kán ba gbogbo àṣà wa jẹ́, àfi kí wọ́n tà wá fáwọn Saudi Arabia. Bẹ́ẹ̀ ni omi tún ti yọjú, bẹ́ẹ̀ la tún rí nínú àwọn pastors náà, bẹ́ẹ̀ la rí inú wọn o. Àwọn kàńdà pọ̀ nínú tiwọn gan, a máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Mò ń padà bọ̀ wá ká wá gbádùn ètò tòní yìí, á gbádùn ẹ̀ gan. Mo fẹ́ ká jókòó lẹ̀, ká fẹ̀yìntì, ẹ jẹ́ ká nàṣẹ̀ síwájú ká lè bá gbádùn jókòó dáadáa. Mò ń padà bọ̀. Ọ̀rọ̀ ta lẹ́yìn, ọ̀rọ̀ lórí pásítọ̀ kan lẹ́gbẹ̀ẹ́ Àbújá mẹ́ẹ̀ ni. Ẹ rí i wípé ìran Yorùbá, ìran tọ́lọ́run dá wa, a jẹ́ ẹni tó lọ́pọlọ, tó lọ́gbọ́n, tó ní làákàyè, tó nímọ̀, tó lóye. Àwọn èèyàn gidi wọ́n pọ̀ nínú ìran Yorùbá. Ṣùgbọ́n kí ni ń dààmú wa gangan? Kí ni ń dààmú ìran wa? Àá ẹ rí i pé àwọn kan ti fi ṣe fídíò rí tí wọ́n ní ọba kan láyé jọ́hun kó dàbí ẹni kó ti ṣàdúà fúnra Yorùbá, kí n má sọ nídàkejì torí pé kọ́mọ́dà gbígbà tá à ń ṣépè lera wa. Àá ṣé àdúrà tẹnìyẹn ṣe tó sì wà ń bẹ̀ náà ni àbó ti kúrò? Torí wípé ẹ má jẹ́ ká tara wa. Gbogbo ọgbọ́n tá a láàgbọ́n, gbogbo ìrìn tá a láàrìn, ọ̀nà láti mú ìran wa yìí ká sọ dẹrú ni, ọ̀nà láti mú ìran wa yìí ká fà wálẹ̀ pátápátá, ọ̀nà láti mú àṣà wa, ìṣe wa ká dọ̀tí gbogbo ẹ̀. Àá kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀? À ń jà raburabu, à ń jà ribiribi wípé ká kúrò ní orílẹ̀-èdè tá a wà yìí. À ń jà wípé ká kúrò lórílẹ̀-èdè tá a wà yìí pé kò ń ṣebi tó yẹ kó wà, kò ń ṣebi tó yẹ ká wà ńlá wà yìí. Ìran Yorùbá kò ń ṣebi tó yẹ ká wà la wà yìí, torí wípé bọ́lọ́run ṣe dá wa, bó ti ṣẹ̀dá wa, bó ti ṣẹ̀dá ilẹ̀ wa. Tẹ́yìn gan bá wò geographical location rẹ̀, ẹ rí i wípé Ọlọ́run dá wa lọ́nà tó jẹ́ pé a lè gbà dá dúró fúnra wa, tá à ní sí lábẹ́ orílẹ̀-èdè kankan, tá à ní bá ẹ̀yà kankan, Haúsá ni, Ìgbò ni, Bòròró ni, ẹ̀yà míì ni, tá à ní bá wọn dòwò pọ̀, tá a dúró gàbádáyà, tá a dá dúró, tá a mọ̀ síjọba ara wa. Tó bá wù wá láti bá wọn dòwò pọ̀, á bá wọn dòwò pọ̀. Kì í ṣe pé wọn ò ní gbé pẹ̀lú wa, wọn ò gbé pẹ̀lú wa, àwa náà lọ gbé pẹ̀lú wọn nílùú míì. Bọ̀yìn jẹ́ wípé òfin ó di oníkálukú dáadáa, òfin ó dè wá. Ẹni ìran míì tó bá wá sí orílẹ̀-èdè tiwa yẹn, Yorùbá Nation, òfin ó dè, yóò mọ ibi tó lè gbẹ́sẹ̀ sí, yóò mọ bó ṣe tó, yóò mọ bó ṣe mọ nínú ayé ń bẹ̀, yóò mọ irú tó lè ṣe ń bẹ̀ tí ò ní fàkóbá àdábá fún un. Táwa náà bá dẹ̀ lọ sórílẹ̀-èdè míì, a rí wípé ìgbà tófin bá ti wà lọ́dọ̀ tiwa tá a mófin ṣe, dandan ni ká mófin tọ̀hún náà ṣẹ̀. Ẹ wo bí wọ́n ṣe sọ orílẹ̀-èdè dáńsìn yìí, wá dàbí ẹni wípé òfin yẹn àwa mẹ̀kúnnù nìkan ni ló mú. Ẹ tó gbọ́n tí pásítọ̀ rédèrèdè kan sọ o, ẹ gbọ́n tí pásítọ̀ jákujàku kan tó tún sọ lẹ́nu. Ibo làwa ń bàràn Yorùbá yìí gangan lọ? Ibo là ń bá a lọ? À ń bá a ti ń paná ọ̀kan lọ̀kan tó ń rú, bá a ṣe ń paná ọ̀kan lọ̀kan ń rú. Bí àwọn àfáà mùsùlùmí ṣe ń ṣe tiwọn ni àwọn àfáà pásítọ̀ Kìrìsìtẹ́nì làwọn náà ń ṣe tiwọn. Ṣé ẹ fẹ́ bà ìran yìí jẹ́ ni àbí ẹ fẹ́ tà wá, ẹ fẹ́ gbé wa sóko ẹrú? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò kì í ṣe kékeré o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kì í ṣe kékeré. Ojú pásítọ̀ náà sì rí mẹ́wàá, á rí mẹ́wàá, torí wípé irú wọn àní fi wọn lára balẹ̀, torí gbogbo àníyàn wọn bẹ́ẹ̀ mi ṣe ń wò ó wá dàbí ẹni wípé wọ́n ti gbowó fúnrú wọn lábẹ́lẹ̀. Bóyá wọ́n ti gbowó fúnrú wọn, bóyá wọ́n ti ṣàdéhùn kankan fún wọn, ńlọ́wọ́ àfà gbogbo wọn sọ rédèrèdè lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀nà tọ́mọ Yorùbá fi lè tá a fi lè di ẹni èrò ẹ̀yìn pátápátá, ọ̀nà tó orílẹ̀-èdè yìí fi lè fọ́jú pátápátá, tí àwọn bòròró tí àwọn darandaran pààyàn-pààyàn yìí tí wọ́n fi wá ráyè mú gbogbo wa dáadáa, tí wọ́n fi sọ wá dẹrú, tí wọ́n fi máa pa wá. Eléyìí tí ẹ̀ kú lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n máa pa wá in masses ni ní àìdíà ìmọ̀ràn tí pásítọ̀ burúkú yìí ń tó fi kalẹ̀. Abẹ́ẹ̀rí pé ó burú jáì, ń padà bọ̀ kí wàá mọ tí ń lọ gangan, torí wípé pásítọ̀ yìí ó ti rógo. Ẹ̀yin tẹ́ máa ń pè mí ní gbogbo ìgbà wípé ẹ mọ bẹ́ẹ̀ ṣe subscribe, èmi gan ò ní jẹ́ kó sú mi, mi ní jẹ́ kó sú mi o. Ọ̀fẹ́ mọ̀ sọ́jọ́ kan kì í mọ̀ gbà kọ́ọ̀lù. Ìfẹ́ náà ni, ìfẹ́ náà ni, anífẹ̀ẹ́ ra ọ̀nà lè fi ń pè mí. Ṣe rí fídíò tẹ́ ń wò yìí gangan? Ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, yóò gbé dí sẹ́yìn. Á wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á di aago 3, á Á wá tò wá látòkè wá sísàlẹ̀, tòkè rẹ̀ pátápátá tí wọ́n kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ohun tó ní kẹ́ ẹ fi ká tẹ̀. Ìyẹn ni wípé ẹ ti gba notification yẹn. Ní kété tá a bá ti wà lórí live, ní kété tá a bá ti gbé fídíò jáde, ní kété tá a bá ti gbé short jáde, gbogbo ohunkóhun tó bá ń lọ lórí channel, ẹ̀yin làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Subscribe yẹn ni wípé ẹ ti ní orí ọ̀fẹ́, ẹ ti ní advantage láti rí gbogbo fídíò tá a ti ṣe wá láti bẹ̀rẹ̀ débi tí ó dé ní òní yìí. Ẹ wà lè wò ó. Lẹ́bí máa ń sọ fún gbogbo wa wípé àwa tá a bá jẹ́ titun tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwa tá a ń wò nídàkúrekú, ẹ jẹ́ ká subscribe. Àwa tá a ti subscribe tẹ́lẹ̀, ẹ̀ẹ̀kan ní subscribe, ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. A kú oríire, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ni. YouTube ò ní jáwó kankan bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe fún yẹn, ọ̀fẹ́ ni, wọn à ní jáwó kankan nínú àkáǹtì yín. Then ká tún rán wa létí o, lábẹ́ fídíò yìí gangan, ẹ̀rí tí wọ́n kọ JOIN sí, ẹ fi ká tẹ̀ mọ́lẹ̀, yóò gbé yín lọ sí next level. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, yẹn ni pé ẹ ti darapọ̀ mọ́ membership nìyẹn. Lábẹ́ fídíò yìí gangan, ẹ tún rí THANKS, ẹ fi ká tẹ̀ lórí. Tẹ́ bá ti fi ká tẹ̀, á tún gbé yín lọ sí next level. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ń darapọ̀ pátápátá mọ́ iléeṣẹ́ Master BCM TV nìyẹn. Then pàtàkì ẹ̀ jùlọ, àwọn fídíò kan tún jáde tá à ń pè ní premiere video. Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí pé kí ni ìtumọ̀ rẹ̀, bó la ó ṣe wò ó, yín wàá ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Àwọn fídíò yìí tó bá jáde, tí n bá gbé jáde lórí channel mi, ẹ rí pọ́ jáde, ó balẹ̀ sí notification yín lẹ́yìn tẹ́ subscribe. Ẹ̀yin tẹ́ bá dé subscribe náà, tẹ́ bá bá a pàdé, ẹ wá rí tí wọ́n kọ "notify me" sókè rẹ̀, wọ́n wá fi aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n wá kọ aago àti time àtọjọ́ tí ó jáde, ọjọ́ tí ẹ rí wò gangan. Ó ti jáde sórí dashboard already, ṣùgbọ́n gbà wo ló máa sí tí á jẹ́ wíwò tẹ́ rí time lórí rẹ̀? Tẹ́ bá ti wá tẹ aago tó wà lórí ẹ̀ yẹn níbi notify me yẹn, ìyẹn ni pé ní kété tí fídíò náà bá jẹ́ wíwò, tí ó ṣí fúnra rẹ̀, tí ẹ̀yin ó lè rí wò, notification rẹ̀ á wá sọ́dọ̀ yín. Gbogbo tó wà lè kẹ́ máa ṣe lórí fóònù yín, ó máa wá. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tán fóònù nígbà yẹn, time tẹ́ bá ti tàn báyìí, notification á wà immediately. Ìyẹn ni wípé premiere video nìyẹn. Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ kùnúkùndùn ètò. Àkọ́kọ́ ni wípé orílẹ̀-èdè yìí gangan wà nínú ewu. Orílẹ̀-èdè tá a wà ń bẹ̀ yìí gangan, ó wà nínú ewu, because ewu tá a wà ń bẹ̀ gangan ni wípé àwa gangan ìlà ń fọwọ́ ara wa fa ewu sínú orílẹ̀-èdè yìí. Kò sí ní tó sọ orílẹ̀-èdè yìí, orí ò fọ́, ẹ̀dọ̀ ò dùn, bẹ́ẹ̀ ni kò ní ẹ̀fọ́rí kankan, ara rẹ̀ pé ó dá sáká, ṣùgbọ́n àláwọn ọ̀gá àlásíwájú rere ìní ń ṣàkóbá fún wa lórílẹ̀-èdè tá a wà yìí. Kò sáwọn ọ̀gá adarí tó yanjú, tó jẹ́ wípé oníkálukú wọn, àpò ara wọn ni wọ́n ń sáré, àpò ara wọn ni wọ́n mọ̀. Bá a ṣe wá ń sọ tàwọn ọ̀gá yìí, lára àwa táyé sọ̀gá náà kàńdà pọ̀ nu wa, torí wípé àwa gangan ọ̀fẹ́ lọ síwájú fórílẹ̀-èdè yìí. Ẹbí mi lọ́nà wo? Ọ̀nà kíní ni wípé tí wọ́n bá fẹ́ dìbò, tíbò bá súnmọ́, ṣé owó ni wọ́n máa kó fún wa tí ó jẹ́ pé tí a bèsì lé lórí pé wọ́n pawó tí àtìgbò campaign bá ti súnmọ́, wọ́n fọwọ́ síta? Ọdún mélòó wọ́n fi ń campaign? Oṣù mélòó ni wọ́n fi ń campaign? Ọjọ́ mélòó wọ́n fi ń campaign? Èló ni wọ́n fún wa gangan tí wọ́n bá gbówó ńláńlá kalẹ̀ lóní nǹkan ẹnì kọ̀ọ̀kan? Ìjọ tán sọ̀rọ̀ wa? Kò tán sọ̀rọ̀ wa. Ìyẹn fi ń yé wa wípé orí àga àlééfà àwọn tí ń darí wa, àwọn politicians, kò yẹ kẹ́nìkan kan fowó dépò. Ìyẹn la fi lè bọ́ nínú ìṣòro. Kò yẹ kí ẹnìkankan kó ná owó kankan tó gara jù bẹ́ẹ̀ lọ láti dé ẹni ipò, even gan ipò presidency, ipò vice presidency, ipò governor, senator, gbogbo tó bá lè wù kó lè jẹ́, kò yẹ kí wọ́n náwó tó gara ju agbára lọ. Ẹ jẹ́ ká kíyèsí àárín yẹn. Then àwa tá a gba owó lọ́wọ́ àwọn olóṣèlú, àwa tí wọ́n ń pínwó tá à ń gba owó lọ́wọ́ wọn, àwa tí wọ́n ń pín ráìsì fún tá à ń gbà, tí wọ́n ń pín ẹ̀wà fún tá à ń gbà, tí wọ́n ń ṣe àwọn ohun kéékèèké kéékèèké tí wọ́n ń ṣe fún wa tá à ń gbà, kì í ṣe pé kì í ṣẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa ni láti gbà á, ẹ̀tọ́ wa ni láti fún wa. Ṣùgbọ́n kí ni àníyàn gangan tí a fi ń gbé àwọn nǹkan yìí kalẹ̀? Kí ni àníyàn gangan tí wọ́n fi ń pín àwọn nǹkan yìí tó bá jẹ́ wípé ìgbà tí ìbò súnmọ́ ni wọ́n ń pín? Kódé tí wọ́n máa pín gbogbo gbà, kí ló dé tí wọ́n sọ di ẹ̀tọ́ ìjọba láti máa ṣe fún wa ní gbogbo gbà, bóyá ẹ̀ẹ̀kan lóṣù, bóyá ẹ̀ẹ̀mejì lóṣù, tí ó wàá jẹ́ wípé a ó ti gbẹ́kẹ̀lé, ẹ̀mí wa ó ti wà ń bẹ̀ wípé áá jíjẹ mímu tó sùn yìí o, ìjọba ló máa gbọ́. Ǹjẹ́ wọ́n ń ṣe fún wa? Wọn ò ṣe é. Ṣe rí wípé ìtànjẹ ló wà ń bẹ̀? Ìtànjẹ ló wà ń bẹ̀, ẹ̀yin èèyàn o. Èmi ò ní yé sọ, ìtànjẹ pátápátá ni. Ojú wa ó sì padà là.
Torí gbogbo àwa tá à ń pariwo wípé Yorùbá Nation nìkan ńlọ̀nà àbáyọ láì ní tanra wa. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ tó wà ńlẹ̀ fọmọ Yorùbá. Gbogbo bó tilẹ̀ wù kún ó ṣe orílẹ̀-èdè yìí kó dáa tó, tí Yorùbá Nation bá dá dúró, a ó dáa jù bẹ́ẹ̀ lọ, a ó dáa jù bẹ́ẹ̀ lọ, a ó dáa jù bẹ́ẹ̀ lọ. Ìṣòro tá a ní ni ìṣòro àwọn aṣíwájú. Ṣé ǹjẹ́ àwọn aṣíwájú yìí ṣe tán láti ṣe bíi ẹrú fún wa? Torí pé kò yá wa gan. Àwọn tá a dìbò fún, tá a yàn wọ́n wípé ẹ lọ sojú wa, sọ́gà wa ni wọ́n jẹ́ ní àbọ̀mọṣẹ́? Ọmọṣẹ́ wa wọ́n jẹ́. Ṣùgbọ́n àwa gangan yín la sọ wọ́n dọ̀gá níbi àtọrọjẹ. Àwa gangan la sọ wọ́n dọ̀gá nípa wípé ká máa retí nǹkan látọ̀dọ̀ wọn. Ṣe bí nǹkan tí ó kó gbogbo wa pọ̀ ni ló yẹ ká máa jà fún? Ṣé ó yẹ ká máa jà fún 1 1 náírà, 2 2 náírà tí wọ́n máa fún wa ni? Ṣé ó yẹ ká máa jà fágolo ráìsì kọ̀ọ̀kan tí wọ́n ń fún wa? Ṣé ìyẹn gangan ló tán ṣòro wa ni? Àwọn nǹkan tí wọ́n ṣe kalẹ̀ tí àwọn ọmọ wa àrọ́mọdọ́mọ ọmọ jàǹfààní ẹ̀ lọ, tí àwa gangan ọmọ ráǹfààní rẹ̀ jẹ, tí ó wàá jẹ́ wípé yóò mú ìdẹ̀rùn bá ìlú gangan fúnra ẹ̀. Ìgbà tí dẹ̀rùn bá ti bá lù ú, tí ìdẹ̀rùn bá wa tá à ń gbénú ìlú, ẹ rí wípé ńlú òyìnbó kì í ṣe gbogbo wọn ní mílíọ̀nìyà, ṣùgbọ́n àwọn nǹkan ń bẹ tó jẹ́ pé wọ́n jọ ní papọ̀ ni. Ẹ̀ lè dólówó mọ̀, ẹ̀ lè dá tálákà mọ̀. Ètò ilé gbígbé, ẹ̀ lè dá lé olówó mọ̀, ẹ̀ lè dá títí tálákà mọ̀. Nǹkan kan gbogbo wọn jọ ń lò. Ètò mọ́tò kankan wọ́n jọ ń lò, ètò tírèènì kankan wọ́n jọ ń lò, ètò aeroplane kankan wọ́n jọ ń lò, ètò tó ń jẹ gangan bákan náà wọ́n ṣe ń jẹun. Ẹ lè dá oúnjẹ olówó mọ̀, ẹ lè dá títí tálákà mọ̀. Ilé ìwé lílọ bákan náà ni, ètò ìwòsàn lọ́sítà bákan náà wọ́n ṣe jọ ń fún wọn láǹfààní mọ́ níbẹ̀. Ẹ wàá rí wípé ọ̀nà tẹ́lẹ̀ á lè fi gbà tẹ́lẹ̀ fi dá owó mọ̀ ní pé tẹ́ bá wo àkáǹtì òǹkálukú, èló ló wà ńbẹ̀, ibẹ̀ lẹ́tì máa rí wípé olówó leléyìí, tàbáwọn tó ní iléeṣẹ́ kànrìnkànrìn, tàbáwọn tó ní tó darapọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jọ dá iléeṣẹ́ kalẹ̀, bígbà tí yẹn ní iléeṣẹ́ náà ni tó ní ṣíà ńbẹ̀. Àwọn àárín yẹn lẹ́wàá fi mọ̀ wípé ẹni yìí o, ọkàn rẹ̀ balẹ̀, olówó lọ́wọ́. Ṣùgbọ́n nípa ti ilé gbígbé, nípa ti mọ́tò, nípa ti ká wọ nǹkan ká jẹun, ẹ̀ dídá tálákà mọ́ ńbẹ̀. Ní táwa wá ń jà fún nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọjí. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọjí, ẹ jẹ́ ká sọjí, ẹ jẹ́ ká wake up. A ti sùn, ẹ jẹ́ ká wake up. Ní tá à ń jà fún nìyẹn, tí Yorùbá Nation dúró fún nìyẹn. Ní tí Yorùbá Nation ní tá a dúró fún nìyẹn, láti mú ìdẹ̀rùn bá orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo bí ẹ ṣe ń ṣe bọ̀ yìí, ǹjẹ́ orílẹ̀-èdè yìí lè dá a mọ́? Ẹ dáhùn rẹ̀. Bí wọ́n ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn, ṣé tàtẹ̀yìn wá lọ dáa ju tìsín lọ ni, àbí tìsín lọ dáa ju tàtẹ̀yìn wá lọ? Ẹ jẹ́ ká jọ finú rò. Ìdí nìyẹn tá a fi ń pariwo wípé kìí ṣe jàǹdùkú, kìí ṣe wàhálà, kìí ṣe ti fìtínà, kódà kìí ṣe togun. Ọ̀nà tá a gbà tí gbogbo wọ́n jọ jókòó lẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ tá a pín gàrí wa ìní à ń sáré fún, ìnà ńlá kàkà fún, tó jẹ́ pé tó bá wá délẹ̀ tán, gbogbo wa náà ni ó pè é. Kódà kìí ṣèran Yorùbá nìkan ìní ọjà àǹfààní rẹ̀. Ìgbò ó jẹ tiẹ̀, àwọn Haúsá jẹ tiwọn, àwa Yorùbá jẹ tiwa. Bí Middle Belt tí wọ́n bá fẹ́ bá North lọ, tí wọ́n fẹ́ dé dúró dúró fúnra wọn, wọ́n jàǹfààní tiwọn. Torí pé ní tí òye wa ni wípé kí bá a ṣe wà bọ́rọ̀ gidi yìí, àwọn tó já síwájú wa ìní fi ń pè tiwọn, ìní fi ń rí wa lò, ìní fi ń ní tabua owó ìyálàyà owó tó kò ní wo àwọn kíkápín. Ẹ wo tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ wo tí wọ́n gbé jáde, tí wọ́n ní gbogbo àwọn kinní kan kún iye àwọn sójà ọmọ iṣẹ́ lórí wọn, gbogbo àwọn tá a jẹ́ agitators náà, kí sójà ọmọ ṣiṣẹ́ lórí wa, tó wà lè rọrùn, tó lè lọ bẹ́ẹ̀, tó lè rọrùn. Èyí tó tún wà nílẹ̀ tí mo tún fẹ́ sọ yìí, ẹ rí wípé kì í ṣe kékeré, kì í ṣe kékeré o. Ṣé ẹ rí pásítọ̀ míì ti sán lórí, pásítọ̀ míì orí ẹ̀ ti là sínú, tó wá jẹ́ wípé bí ìgbà tí wọ́n ń lò wọ́n láti fàràn Yorùbá sẹ́yìn, bí ìgbà tí wọ́n ń lò wọ́n láti pa orílẹ̀-èdè yìí run, láti dá wàhálà ńláńlá sílẹ̀. Ẹgbọ́n tí pásítọ̀ yẹn sọ ni, ó ní wípé state origin tá a máa ń gbà yẹn, ẹ̀kẹ́ ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ̀ dáadáa o. Ṣé ẹ mọ̀ tẹ́ ń pè ní state origin? Certificate kan ni ìjọba ní sì ń fún àwọn aráàlú, local government kọ̀ọ̀kan tí oníkálukú ti wá, bí wọ́n ṣe pín ìpínlẹ̀, ṣe ìbílẹ̀ bí wọ́n ṣe pín local government. Certificate yẹn, láti local government headquarters lẹ́tì máa lọ gbà á, tí ó máa fi ìlú téèyàn jẹ́, ìlú tí wọ́n ti bí yẹn gangan, ìlú bàbá èèyàn, tí ó máa fi hàn. So kò wá sí fọ́ọ̀mù tẹ́ fẹ́ gbà, bẹ́ẹ̀ fẹ́ gba pálí lọ sí ìlú òyìnbó, bẹ́ẹ̀ fẹ́ gba pálí láti ìlú òyìnbó wá sílé.
State origin yìí ó wà ńbẹ̀. Torí kíni? Ìwúlò state origin pọ̀, ó pọ̀ gan o. Kódà bẹ́ẹ̀ lọ ìlú òyìnbó, kó tó di pé wọ́n allow yín fún nǹkan kan, níbi fọ́ọ̀mù tẹ́ bá fill, state origin ó wà ńbẹ̀. Níbi passport yín, state origin ó wà ńbẹ̀. Kí nìdí tí state origin fi wálẹ̀? Pé torí tẹ́nìyẹn bá dáràn, wọn ó mọ ibi tí wọ́n wá sí. Nàìjíríà ló ti wá, state rẹ̀ wọ́n mọ̀, then local government rẹ̀ wọ́n mọ̀, then wọ́n mọ̀ dénú family tó ti wá. Ṣe rí pé state origin wúlò gan? Ṣùgbọ́n pásítọ̀ kan wá dìde lọ́sàn-án gangan. Mẹ́wàá máa ń bẹ ńlẹ̀ Yorùbá. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa fá. Kí ọpọlọ yìí kọ́lọ́ má jẹ́ kó tì wá sínú kànga, kí ọpọlọ yìí kọ́lọ́ má jẹ́ kó ṣàkóbá fún ẹ̀ Yorùbá pátápátá. Àwa náà là ń fọwọ́ ara wa ṣera wa, àwa là ń fọwọ́ ara wa ṣera wa, àwa Yorùbá o. Àwa kan dúró wípé ká tó, adúró wípé kó má dàrú, adúró wípé ká máa tù ú lọ wọ́ọ́rọ́wọ́ títí tá ó fi ya, tí ò ní síjà, tí ò ní sí wàhálà. Bọ̀ ọ̀nà tá a gbà padà sẹ́yìn tí àwọn Haúsá Fúlàní bòròró yìí tí wọ́n fi ráyè gba gbogbo ilẹ̀ wa ní pásítọ̀ yìí rìn. Sẹ́ni pé lórí burúkú ni? Sẹ́ni pé lórí burúkú ni? Sẹ́ni pé èèyàn rédèrèdè ni? Kódà afẹ́ lè pé kì í ṣe Yorùbá, ṣùgbọ́n Yorùbá ni, Yorùbá ni o, Yorùbá ni. Ẹ rà àrídájú tí mò ń sọ yìí o, ẹ rí àrídájú rẹ̀ torí pé màá fi ẹ̀rí hàn yín, màá fi ẹ̀rí hàn yín. Ẹ ṣáà jẹ́ ká máa tẹ̀lé fídíò yìí kí fídíò náà kó lè yé wa dáadáa. Bó ń padà bọ̀. Pásítọ̀ tí mò ń sọ yẹn, lórí Facebook account ẹ̀, ó wá kọ síbẹ̀, ó lóun ń gba bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ rí i pé àwọn ní number one fún orílẹ̀-èdè yìí, ọmọ Yorùbá sì ni wọ́n. Ìwọ́n ń gbà wọ́n níwọ̀nràn wípé state origin yẹn, kíjọba cancel ẹ̀. State origin yẹn, kí ìjọba kó cancel. Ewu tó wà ń bẹ̀ yín sọ fún wa, yín sì tún fi wé nǹkan míì tí ń jà rìnrìn lọ́tà tí ìbọnú ẹ̀ báyìí, tí ń sì rò pa lè bọ́, torí pé bàbá yìí ti ní ó ní ìpinnu lórí rẹ̀ pé òun ò ní yí, tíyà rẹ̀ sì ń jẹ wá lọ́wọ́, tíyà náà sì tí ì dúró, tí ó sì sírètí pé yóò dúró. Kọ́lọ́n kó ṣàánú wa, torí pé àwa mẹ̀kúnnù ni wọ́n ń fojú wa gbolẹ̀. Owó ìjọba làwọn ná. Àwọn tí ó dẹ̀ náwó ìjọba, wọ́n rí contract gbà lábẹ́ ìjọba, wọ́n ti rí nǹkan jí pamọ́. Ẹ̀ wá lè fi wọ́n wé àwa. Ẹ wàá rí yẹn sìn o. State origin tí bàbá yìí ń sọ̀rọ̀ lé lórí, yìí ń sọ̀túnmọ̀ ẹ̀ gangan bá, torí pé ó lè mọ̀ yé èèyàn. Ewu tó wà ń bẹ̀ ó lè mọ̀ yé wa. Ìní ń jẹ́ ká tètè máa sọ, ká tètè máa láyé wa, ká lè mọ̀ túmọ̀ rẹ̀, torí ìgbà tábà máa gbọ́, bóyá wọ́n lè ní ká sọ̀rọ̀ lórí rẹ̀, bóyá ìjọba lè gbé nǹkan kan jáde pé ẹ máa fill fọ́ọ̀mù lórí rẹ̀, ká mọ̀ ń tá fill, ká mọ̀ ń tá sọ fún ìjọba tí wọ́n bá bi wá léèrè, torí wípé yìí ṣeé ṣe ká jẹ́ pé àwọn kan ní ń lò láti gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. State origin yẹn ń sìn, tí wọ́n bá cancel rẹ̀ wípé ká má gba state origin mọ́, ewu wo, ewu ìpalára wo ní ọkọ̀ kó bá wa? Ìpalára wo ni ó kó bá ọmọ Yorùbá gangan? Yorùbá ní lọ́kàn èmi. Mi sọ̀rọ̀ nípa ti Ìgbò, mi sọ̀rọ̀ nípa ti Haúsá, mi sọ̀rọ̀ nípa tàwọn Middle Belt. Ìpalára wo ni ó kó bá wa ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá àtàtà, Yorùbá òdodo? Ìpalára wo ni ó kó bá wa? Ìfàsẹ́yìn wo ni ó mú bá wa? Àkọ́kọ́ ni pé tí wọ́n bá ti cancel state origin, tí ò sínú pé ọmọ sẹ́ ọmọ local government yìí ni mí, tó wá dàbí ẹni pé gbogbo Nàìjíríà pátápátá inú yàrá kan la ti wá. Ẹ jẹ́ kó yé wa dáadáa o. Tí wọ́n bá fi lè cancel ẹ̀, kò ní sínú wípé agboolé work mọ́. Agboolé ò lè work mọ́, torí pé state origin ló mú agboolé lọ́wọ́, ilé tí wọ́n ti bíyàn, orúkọ tí wọ́n ti bí òǹkà, orúkọ ilé tí wọ́n ti bí òǹkàlùkù. Ẹ rí wípé tá a bá fill fọ́ọ̀mù yìí, orúkọ ilé wa ó wà ń bẹ̀, orúkọ family, mọ̀lẹ́bí tá a ti wá, mọ̀lẹ́bí tó bí wa yọ wà ń bẹ̀, ìlú wo ló wà yọ wà ń bẹ̀, kódà bó jẹ́ street yọ wà ń bẹ̀, ìlú wo gangan yọ wà ń bẹ̀, local government wo yọ wà ń bẹ̀, state wo yọ wà ń bẹ̀, lábẹ́ country wo yọ wà ń bẹ̀. Ẹ wo ohun tó nìkan gbé dání. Tí wọ́n bá wá fà á yọ, tí wọ́n yọ ọ́ kúrò ń bẹ̀, ẹ rí wípé n tá à ń fèsì lọ́wọ́ báyìí ń sìn yìí, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti ilẹ̀ Ìgbò ìlà ń fèsì wàhálà yìí lọ́wọ́, àti Middle Belt.
Àwọn Haúsá ò feel ẹ̀ torí pé àwọn gangan nìṣòro wa yìí. Àwọn Haúsá Fúlàní bòròrò, àwọn gangan nìṣòro orílẹ̀-èdè yìí báyìí, torí pé gbogbo ibi tí wọ́n bá ti dé, àwọn ọ̀gbà páwọn kọ́ làwọn nílẹ̀, wọn làwọn làwọn nílẹ̀. Sẹ́mọ̀ pílẹ̀ tí wọ́n wà lókè ọ̀yà lọ́hùn, wọ́n tún wá fò bàrà wá bí. Kìí ṣe wíwà gangan là ń sọ̀rọ̀ lé lórí o, torí pé àwọn èèyàn tiwa náà wà lọ́hùn-ún. Àwọn èèyàn tiwa náà kọ́ ń bíbà. Ẹlòmíì gan wálé rí, ẹlòmíì ti dàgbà tó ti nírun funfun láwọn ibẹ̀ wọ́n bí sí, tí ò wálẹ̀ Yorùbá gan rí, nǹkan ń wò lórí fóònù ni, àmì ń wálẹ̀ kọ̀ọ̀kan. So kìí ṣe pé wíwá tí ń wá bí, kò ń ṣe pé tí ń gbé pẹ̀lú wa gangan nìṣòro, ṣùgbọ́n kí ni wọ́n ń tú wò lórí ilẹ̀ tiwa gangan? Ìtí ń fàṣòro nìyẹn, ìtí ń fàṣòro nìyẹn o. Ẹ wàá rí wípé fíìmù tí mo ṣe kí n tó ṣe léyìí, fíìmù tí ó tẹ̀ tí mo ṣe kí n tó tẹ̀ kí n tó ṣe lè tẹ́lẹ̀ yìí tẹ̀lé, mo fi máa ń sọ fún wa wípé àwọn fọ́nrán mi tẹ́ bá wò ń titun, tẹ́ bá wo àwọn fọ́nrán tó bá jáde ń titun, àwọn videos mi tẹ́ bá wo titun yẹn tán, yóò yé yín, ṣùgbọ́n ẹ lè mọ̀ túmọ̀ fídíò òun dáadáa délẹ̀. Kéèyàn tó wá lè mọ̀ túmọ̀ rẹ̀, fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí, èyí tí mo ṣe kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, ẹ wá gbìyànjú torí Ọlọ́run Ọba, torí àná Muhammad, àwọn tá a bá jẹ́ mùsùlùmí, torí Jesus Christ mẹ́ta lọ́kan, àwọn tá a bá jẹ́ Kìrìsìtẹ́nì, torí Elédùmarè, Elédùà, bàbá wa Ọ̀rúnmìlà, ọba Ògbọ́nmìrègún, torí rẹ̀ mo fi bẹ̀yìn. Tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ wá padà sẹ́yìn ní subscribe ń fi polówó ló fi jẹ́ dandan ká subscribe, ká lè rí gbogbo fídíò tá a ti ṣe látẹ̀yìn rọrùn tí ò ní sí pàmò wa. Ẹ wá wò wọ́n lọ fá. Tẹ́ bá wá wò wọ́n lọ, bẹ́ẹ̀ bá ṣe ń wò wọ́n sí ní fídíò tuntun ọmọ yé yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wọ́n sí ní fídíò tuntun ọmọ yé yín. Ẹ mọ̀ bí tá a ti ń bọ̀, ẹ mọ̀ bí tá a dé lórí channel yìí lèmi ń sọ o, kì í ṣe gbogbo channel o. Ibi tó yẹ ká tó dojú kọ, làákàyọ̀ sọ fún kálukú pé ní tí Master BCM TV ń sọ òótọ́ ni, ibi báyìí ni ó yẹ kọ́rọ̀ tún kó dojú kọ. Ǹjọ́ yẹ ká jà fún Yorùbá Nation? Yóò yé wa. Ǹjẹ́ kò yẹ ká jà fún? Yóò yé wa. Ǹjọ́ yẹ ká jẹ́ kó pẹ́? Yóò yé wa. Ǹjọ́ yẹ ká fi falẹ̀? Yóò ìgbà fídíò tẹ́ bá wò lọ ní ó sọ ánsà fún yín ńlẹ́ fi mà. Ẹ rí i pé nísìnyìí kò sí ìletò, kò sílùú táwọn darandaran darandaran yìí tí wọn ò sí, tí wọn bá wa gbé. Kò sílùú náà nílẹ̀ Yorùbá yìí tẹ́ ẹ̀ ní bá wọn bẹ́ẹ̀. Ẹ rí i pé tó wáyé pé wọ́n ń bá wa gbé pẹ̀lú àlàáfíà, pẹ̀lú rọrùn, láì síjà, láì sí fìtínà, láì bà nǹkan oko wa jẹ́, láì máa pa àwọn àgbẹ̀ wa, láì máa bá àwọn obìnrin wa sùn, láì máa gbé wa kó tún máa gbó lọ́wọ́ wa, wọ́n tún gbó lọ́wọ́ àwọn míì, wọ́n tún pa wọ́n, tí ò sí gbogbo kinní yìí ń bẹ̀, kí là á pa lè bára wa gbé sí? Wàláì tàláì, kí la fẹ́ máa kóra wa sí pé ká kó lọ́kẹ́ni ayá ẹ kúrò níbí, ẹ kúrò níbí? Kò sí a lè léra wa, torí wípé ìbágbé wa gangan tá a bá wò ó ní àwọn èso rere kan tí ń so síta. Nísìnyìí ìran wọn ní ń da ẹran, àwọn ní ń ta màálùú. Báwa bá ń ṣe é, kò tó tiwọn. Adẹ̀sẹ̀sẹ̀ ń ṣe é ni àti ìtarabọ̀ púpọ̀ jù lẹ́yìn bàbá wa Ọbásanjọ́. Àwọn àgbẹ̀ míì náà wà tó ní ọ ẹsẹ̀ fẹ́jú kẹ̀kẹ́ ń sìn ni. Ẹ̀wà rí yẹn sìn, wọ́n ń ráwọn ẹran yìí tà fún wa, àwa náà ń rà, ń wúlò fún wa, àfi ń ṣènáwó à ń jẹ ńlé. Àwọn tí ń ta oúnjẹ wọ́n ń rà, ẹ rí i pé àǹfààní yẹn ó pọ̀ gan. Dẹ́n kò ní jẹ́ pé èèyàn ṣẹ̀ṣẹ̀ wọ ọkọ̀ lọ bí tó jìnnà, kéèyàn wá gba Kánò lọ torí màálù kan, kéèyàn gba Sókótó lọ Màídúgùrí torí màálù kan. Ẹ wò á rí yẹn, ẹ rí i pé bí ẹ ṣe ń bá wa gbé ọ̀dà ní tí wọ́n ń tà yẹn, tọ́jú ọrọ̀ ajé tiwọn ó súnmọ́ wa, àwọn oníbàárà náà súnmọ́ wọn, òwò yẹn ń rọrùn. Ẹ wà á rí yẹn. Then à ń ta fúrá, à ń ta núnù, èwo tó ni wọ́n, oríṣiríṣi nǹkan táwọn náà ń tà, ẹ rí i pé ó tún wúlò fara. Ẹ rí i pé núnù yìí wọ́n fi ń ṣe mílíkì, mílíkì ọlọ́pàá, mílíkì Three Crown tá a mu, ẹ rí i pé iná fi ń ṣe. Tíyàn bá wá ń rí tàwọn Fúlàní yìí mu tí wọ́n ń ṣe lọ́nà tó dáa, wọ́n lọ́fẹ̀ẹ́ ṣiṣẹ́ ju tọlọ́pàá inú agolo ń lọ bí ẹ ṣe ń sọ. Wọ́n lọ́fẹ̀ẹ́ ṣiṣẹ́ jù lọ pé rọ́ọ̀lù òun yóò ṣe iṣẹ́ lọ́nà tó jẹ́ pé yóò sì yà yàn lẹ́nu. Ẹ wá wo àǹfààní tá a ní fúnra wa. Dẹ́ nínú igbó wa tí wọ́n ń gbé tá a fún wọn, tá a bá dá síra wa ni tí ò síjà, tí ò sí pàwọn gangan lọ jẹ́ bẹ̀rù fún wa, ọkàn wọ́n balẹ̀ wípé kò sí ẹranko búburú nugbó, kò sí ní tí ó dààmú wa nugbó, pé àwọn èèyàn ti wà ń bẹ̀ tí wọ́n ń gbé bẹ̀ lẹ́yìn ìlú. So àti rìn káàkiri gangan ò ní ní àwa gan lára, àti lọ sínú igbó lọ já ewé lọ já wá yẹ̀bí, ọkàn wọ́n balẹ̀ pé sí báwọn kan ní ń gbé bẹ̀ nínú igbó yìí, Ọjà àwọn Fúlàní bòròrò, Haúsá tẹ̀ ń gbé bẹ́ẹ̀ yìí, yóò mọ̀ ọkàn tiwa náà balẹ̀. Ṣùgbọ́n kí ni sí ọwọ́ wọn gangan tí wọ́n ń ṣe fún wa, tí wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá? Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe fún àti fi ti Yorùbá hàn rẹpẹtẹ? Èyí tí mo ṣe kí n tó ṣe léyìn sí Middle Belt ni nílé àwọn Benue, àwọn Egede, àwọn ìrántí àwọn èdè wọn mọ́ kọ́mọ́ fi dá fíìmù dúró. Ẹ wà níyẹn sìn, ẹ wo ìyáláyé mọ̀ tí wọ́n hàn wọ́n bẹ̀ yẹn, ẹ wo fìtínà tí wọ́n hàn wọ́n, wọ́n sì tún dúró pé àwọn ò ní kú òǹlù ni, àwọn hàn wọ́n lè mọ̀, àwọn ní hàn wọ́n lè mọ̀. Gboko gboko wọn ti bàjẹ́. Pípa táwọn wíyí ọ̀dà níbẹ̀ yẹn, tí wọ́n kàn síwọ́ ìlú kan, tí wọ́n pa èèyàn bíi 40, bíi 30, wọ́n làwọn ọ̀pá yẹn. Ẹ wo gbogbo iṣẹ́ àgbákò tí wọ́n ń ṣe yìí, ń ló wá mú kó jẹ́ kó sún kálukú. Ìwà wọn yìí gangan ń ló mú kí àwò hate wọn. Kì í ṣe pa hate wọn gẹ́gẹ́ bí ẹ̀dá. Ọlọ́run tó dá wọn ló dá wa náà. Ọlọ́run tó dá wọn ń ló dá wa. Ọlọ́run tó dá wa ló dá wọn. So ẹnìkan ò sì dáa ju ẹnìkan lọ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ìwà wọn yìí wá ń kọ́, ìwà wọn yìí ń kọ́, ìwà wọn yìí ló wá jẹ́ káyà. Gbogbo nǹkan burúkú burúkú tó kúnlẹ̀ Yorùbá ń ṣe é di pé àtọ̀dọ̀ wọn ní ti ń wá. Kì í ṣe pé Yorùbá náà ní tiwọn lọ́wọ́ o, àwa náà ní tiwa, ṣùgbọ́n kí wọ́n fi wálẹ̀ pẹ̀lú tiwa. Tí wọ́n tún wá gbé wá yìí ò tún ní agbára. Ẹwà rí yẹn sìn, bí wọ́n ṣe ń gbé èèyàn, bí wọ́n ṣe ń pààyàn, bí wọ́n ṣe ń gba rọ́sọ̀n lọ́wọ́ èèyàn, àwọn ní wọ́n kó wọlé Yorùbá, tó di pé àwọn Yorùbá náà ń gbà, Ìgbò ń gbà, ẹ̀yà míì náà ń gbà.
Tinubu advised to abolish state of origin concept in Nigeria. I will propose that we should remove the state of origin from our identity cards and other relevant forms. Instead, home address should be used, he said. President Bola Tinubu has been urged to abolish the concept of state origin across the country. I will propose that we should remove the state of origin from our identity cards and other relevant forms. Instead, home address should be used so that anywhere you are in Nigeria, it's a home to you. That is the dream of our founding fathers. Just like the American dream, our founding fathers also had the Nigeria dream, which they wisely put it in quotes, such as national flag, coat of arms, national anthem, and pledge. Senior pastor of Good Tidings Bible Church International, Dayo Olutayo, said during a sermon at the church on Sunday in Abuja. According to Mr. Olutayo, eliminating the state of origin in Nigeria will promote nationality, national unity, and integration. The cleric said, people are tribalistic because they lack the understanding that we are one blood. Where languages were confused, that was when we began to have problems. We have to find a way to ensure we understand each other. Let the traditional rulers be given the responsibility to address certain issues. Once our ancestors are united at the traditional level, they will call their children to order. He further explained that the founding fathers of Nigeria came from the north, south, east, and west region of the country. Hey! Òun ló ti gbọ́ yẹn, ọmọ Yorùbá, pásítọ̀ Yorùbá ló sọ, Pásítọ̀ Dayọ̀ Olùtayọ̀ of Good Tidings Bible Church International ní Abuja ni wọ́n ti sọ. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ aráyé? Kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o? Yéé yéyéyé, àwa má ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń para wọn nítorí owó, Yorùbá ń ṣera wọn nítorí ọlá, Yorùbá ń para wọn nítorí ipò. Wọ́n gbẹ́bí fáláre, wọ́n gbẹ́re fẹ́lẹ́bí, wọ́n polè kó wájà, wọ́n tún polóko wá mu. Ọgbọ́n tí wọ́n gbọ́n, ọgbọ́n àgbọ́njù, ó ti fẹ́ pa wá kú báyìí. Ṣé kò fẹ́ máa pa wá kú báyìí? Ẹ Kìrìsìtẹ́nì, ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin pásítọ̀ lẹ́yìn pásítọ̀ Dayọ̀ Olùtayọ̀ of Good Tidings Bible Church International, ẹ wà okay sir, ẹ wà alright sir, ẹ wà alright sir. Ẹ máa wáyé wọn o. You see their life, ṣe ra ayé wọn? See their life outside now, wo ayé wọn lóde.
These are the set of people tí wọ́n ń pa àwọn Christian bẹ́ẹ̀ nípa mi ìmọ̀ bọ́ yẹn pa Christian. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, tó bá nira ni mo pa. Ó ṣáà ní 200, more than 200 Christian òun kọ́ ni wọ́n dáná sun mọ́lé ní Benue. Ìjọ orí àwọn Christian leader kan kí wọ́n vocal, kó wà vocal lé lórí? Ìjọ orí wọn kí wọ́n tara? Ṣùgbọ́n wọ́n lè tara lórí ọ̀rọ̀ Israel. Ìjọ orí wọn kí wọ́n bother? Wọn ò bother. Ìjọ tiẹ̀ support àwọn Christian gan tó wà ní Benue bẹ́ẹ̀? No, but lára àwọn pásítọ̀ wa, àwọn CAN leaders wa, ó lè suggest wípé kí bàbá Tinubu o, nínú gbogbo rògbòdìyàn ìjì ayé fìmí lákàlàkà tó fi Nàìjíríà, ohun tí Pásítọ̀ Dayọ̀ Olùtayọ̀ of Good Tidings Bible Church International tí ó lè rí dá sínú gbogbo problem tó fèsì Nàìjíríà tọmọ Yorùbá lọ́wọ́, ó ní kí bàbá Tinubu kó jọ nínú ọlá àánú ẹ̀, nínú agbára ẹ̀, kó eradicate state of origin so that everybody á kàn máa claim Nàìjíríà. Kò ní sí pàmò Yíbò mọ́, ọmọ Haúsá ni, ọmọ yìí, ọmọ Fúlàní ni mí, ọmọ Yorùbá ni mí, gbogbo wa wù bí wọn. Anybody wọ́n kàn lè dé lọ́la kó claim ilé bàbá ẹ̀ pé bẹ́ẹ̀ ló ń fẹ́ wá. Ẹjọ́ ṣé wọ́n ti ń sàsí gbogbo ọmọ Yorùbá ni? Ó dẹ̀ kan ti yí, wọ́n ti tọwọ́ lébọ̀ fún àwọn Kírísítẹ́nì Yorùbá o. Àmúsọ alógun yìí máa jà wá. Ìwọ Ọlọ́run nìkan ló lè jẹ́ kógun yìí jà wá. Inú kan ẹlẹ́dàá wa onílẹ̀ ilẹ̀ Yorùbá, mo máa pè ẹ́, ẹ máa ṣàánú wa. Ẹjọ́, ṣé ẹ̀fún ni ká pe lé ni, àbí ẹ̀fún ni, àbí èdì, àbí àṣàsí, àbí àbìlú, àbí èpè, àbí kí lẹ fi? Torí ó ń bí mi nínú. Ní ìlú òyìnbó tá a wà, ní Germany lèmi wà, ní Europe, ní inú pálí international passport, travelling passport, wọ́n á kọ síbẹ̀ ibi tó ti bí ẹ. Kò sí gbogbo nǹkan tó fẹ́ ṣe tó bá fún ẹ ní form, even ID card, everything, state of origin. Ṣe rí kó jẹ́ ọmọ Nàìjíríà, kó wà nílùú, kó wá entitled sí pé o ní láti dọmọ onílùú tó apply kó fẹ́ jẹ́ become their citizen. Tó bá fún ẹ nínú pálí ẹ, nínú fọ́ọ̀mù ẹ, nínú gbogbo everything, wọ́n yìí máa béèrè pé kí ni state of origin ẹ. Wọ́n á gbé pálí fún ẹ o. Tó o bá pass gbogbo exam tó qualify, wọ́n á fún ẹ. Ṣùgbọ́n ibi tó ti bí ẹ ní Áfíríkà, Nàìjíríà, wọ́n mọ̀, wọ́n á béèrè pé country wo ló ti wá? Nàìjíríà. Kí ni state of origin? Ibo náà ti bí ẹ? Wọ́n yìí máa béèrè, wọ́n máa kọ síbẹ̀ wípé this person o, ó ti become a German citizen o, but he or she is a Nigerian citizen born in so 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 place. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ Pásítọ̀ Dúró Joyè, àbí kí ló pera wọn ganan? Mo máa lọ wá kíní information yìí. Dayọ̀ Olútayọ̀, ibo ni wọ́n ti eradicate state of origin? Ẹ gbà mí, ọmọ Yorùbá, kí ló dé? Kí ló dé tẹ́ sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ yín di ẹgbìnrin ọ̀tẹ̀ bá fẹ́ pàkan nìkan rú? Ẹ kàn fẹ́ kẹ́yìn kan lálàáfíà ṣá lórí news òfò nínú Nàìjíríà, torí mi ò rò wípé èèyàn kan ọpọlọ ẹ lè pé kó máa yànà òfu àtàdánù lẹ́nu. Ebi ń paráàlú, kò sọ̀rọ̀ nípa ibi tó ń pa àwọn aráàlú, àbí kò ní member nínú church ni? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ lọ sínú church, tẹ̀ ẹ̀ attend Good Tidings Bible Church International, ṣé ẹ jẹ́ tètè gbé pásítọ̀ yín Dayọ̀ Olútáyọ̀, ẹ lọ examine brain ẹ̀ kó tó kó yín wọgbọ́. Ẹ ṣú ọ̀pọ̀ ọmọ Yorùbá ní ṣá, torí kò lè jọ ọmọ Yorùbá kó máa sọ̀rọ̀ bí ẹ̀dà bí àṣàkúrẹ́. Ó sọ̀rọ̀ bí ẹ̀dà, and I'm not sorry to say. Báwo ló ṣe máa ní pé gbogbo nǹkan tó wà láyé, gbogbo ìyà tó face, gbogbo problem tó face Nàìjíríà, pásítọ̀ yóò rí nǹkan kan sọ láti advice bàbá Tinubu? Bó tiẹ̀ jẹ́ insecurity, kí ni kò rí nǹkan kan sọ mẹ́? Kan eradicate state of origin, ó ti tán. Kí la wá ń jà fún gbà yẹn? Onídìí ká protect ilẹ̀ Yorùbá. Kí ni ìwà tèmi wá múra kankankan wípé a fẹ́ protect ilẹ̀ Yorùbá àtọmọ Yorùbá? Ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó ní kálukú máa ṣe wọ́n lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ ni kọ́kọ́ làlọ́ yìí. Ìyá àti bàbá mi inú ló bí mi díẹ̀, ẹ má bínú, mo mọ̀ ipa provoke yìí náà. Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ o, mo withdraw. Ẹ ibẹ̀ ni kọ́kọ́ là lọ. Ǹjẹ́ ẹ gbọ́? Ṣàdédé ni mo rí fídíò tó gé fún mi o náà ní àwọn ọmọ Ghanaian o. Ṣé mọ̀ pé fídíò kan wà tí mo gbé jáde ní ìjẹta tí àwọn Ghanaian ń complain wípé àwọn ọmọ Yíbò wọ́n ti ń jẹ Eze Ndigbo ní Ghana? Wọ́n wá fi dúró ní pé ọba Eze Ndigbo, wọ́n wá láwọn tún fẹ́ gba ilẹ̀ wọ́n náà ti fọ́ sí ìgboro báyìí o, ni wọ́n wá ń jà, wọ́n ti ń protest o wípé ọmọ Yíbò, no, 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 no. Ẹ já wo fídíò.
Ó ti rí. Ìjọ wo ni fídíò sì jáde tá à ń gbọ́ tá a bá wọn gbé káàkiri? Wọ́n ti ń protest. Ah, ọmọ Ghanaian ní action. Àbí kí lẹ fi wọ́n ní action? Ìjọ tá bá rí ibi níbí wọlé náà fẹ́ fi ṣe action. Ghana ẹ ti ṣe bọ̀kọ̀ Yomi Ado ẹyẹ ẹyẹ ẹyẹ. Ah, mo gbé fún yín, àbó ò gbé fún wọn ni. Yóò you see, wọ́n fẹ́ defend ilẹ̀ bàbá wọn ni. Ìyẹn ló fi máa mọ̀ wípé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Wọ́n sì ní igi gogoro má gúnni lójú, láti òkèrè bẹ́ẹ̀ lèèyàn ti ń wò. Wọ́n fi tiwa kẹ́kọ̀ọ́ nìyẹn o. Wọ́n lè látara wa tó ti dogun sí wa lọ́rùn tá à ń yáta tá à ń súfèé lónìí. Àwọn náà fẹ́ yáta kán máa súfèé. Àbí báwo lọmọ onílẹ̀ ṣe máa máa drag ilẹ̀ mọ́ àlejò lọ́wọ́? Ẹ má gbà mí o. Àbáwọn ọmọ Yíbò fẹ́ fi Nàìjíríà wé Ghana ni. Ẹ ṣí ọ̀bẹ pé Ghana, àwọn ọmọ Yíbò yìí máa claim Amẹ́ríkà ò bí tá a lọ. My Igbo people, ndewo. You know say me, I no hate una, but I no go fit love una reach sotey I go come hate my people, or I go love una pass my people. E no be because you no go fit love me sotey you go love your people pass, I mean, love me pass your people now. Eh, na be the thing. Ndewo. Àní kójú má rí bi. Yorùbá, ẹ jẹ́ ká pẹ̀lẹ́ gbogbo wa. Apẹ̀lẹ́, ẹ jẹ́ àtúnkíra wa. Yorùbá, àpẹ̀lẹ́, ìyẹn okun Yorùbá. Ẹ jẹ́ ń ṣèdè Èkìtì sí. Àwọn ọmọ Yíbò rí nǹkan tó ń fojú wa rí. Àwọn ọmọ ọlọ́mọ yìí àti wèrè bọ́lẹ̀. Èèbà, ilẹ̀ Yorùbá nìkan ni gbogbo rádaràdà gbà. Ibẹ̀ ló gbòlè tó gbọ̀lẹ̀ tó gba rádaràdà tó gba rándanrandan. Bọ́mọ onílùú bá ṣe nǹkan tíntínní, wọn á ní kán bẹ́ orí ẹ̀. Ṣùgbọ́n bá àlejò bá ṣe nǹkan fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, wàá máa gbọ́ fílẹ̀ àlejò ni. Ilẹ̀ Yorùbá nìkan ló ti rí. Nígbà táwọn Ghana ò ya wèrè, nígbà tọmọ nǹkan tọmọ pé ilẹ̀ bàbá wọn jẹ wọ́n lógún, pé tó bá lọ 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 síbẹ̀síbẹ̀ ó ní history àwọn kan ó wo. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi subscribe sórí YouTube channel, tẹ́tẹ̀ ń fọ́ tẹ́ẹ̀dẹ̀ ń fún mi ní support. Ẹ ní dálé ayé ṣe, mo mọ̀ lóore o. Má sì gbàgbé láti bá mi continue, bá mi thumb up lórí fídíò, bá mi like ẹ̀ sí, bá mi share kó kan gbogbo ọmọ Yorùbá létí. Ẹ bá mi share kó dọ́dọ̀ gbogbo àwọn àgbẹ̀gbẹ̀ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kán mọ pásítọ̀ tó ní kí wọ́n kí bàbá Tinubu kán eradicate, kán pa state of origin rẹ̀ nínú international passport, nínú identity card, at every other form tó bá fẹ́ fi Nàìjíríà, pé kọ́kọ́ máa kọ Nàìjíríà wípé Pásítọ̀ Ọládùnjoyè ó ti ṣáná sí láòdò, ó sì ti gba ilẹ̀ Yorùbá, ó ti fi tọrẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Jẹ́ àpàdé níbi comment section.